Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ti pa àwọn iléeṣẹ́ ìjọba wọ̀nyí rẹ́ o. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àtàwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀, Federal Executive Council, FEC, ti yọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè Niger Delta, Niger Delta Ministry, àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá, Ministry of Sports Development, kúrò lára àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, ló kéde ọ̀rọ̀ náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí. Ó ní lẹ́yìn ìpàdé tí ààrẹ ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀, FEC, lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù yìí ni wọ́n fẹnukò lórí ọ̀rọ̀ náà. Àtẹ̀jáde náà sọ báyìí pé ààrẹ Tinubu àtàwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ti wọ́gi lé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè Niger Delta àti ti ìdàgbàsókè eré ìdárayá, iléeṣẹ́ ẹlẹ́kùnjẹkùn tí yóò máa rí sí ìdàgbàsókè gbogbo agbègbè àti ẹkùn tó wà lórílẹ̀‐èdè yìí, bíi ìdàgbàsókè ẹkùn Niger Delta, ìdàgbàsókè agbègbè àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, ìdàgbàsókè ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àti iléeṣẹ́ ìdàgbàsókè àríwá ìlà oòrùn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ojúṣe iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè eré ìdárayá, Ministry of Sports Development, yóò di ti iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ eré ìdárayá ní Nàìjíríà, National Sports Commission, tí wọn yóò sì máa ṣe kò kárí gbogbo ohun tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè wa. Ó wá ṣàlàyé síwájú sí i pé ìgbìmọ̀ náà tún bọwọ́ lu àbá láti jan iléeṣẹ́ tó ń sí ọ̀rọ̀ ibùdó ìgbafẹ́ àtàwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, Ministry of Tourism, papọ̀ mọ́ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ètò ọrọ̀ ajé àtinúdá, Ministry of Culture and Creative Economy, láti di ẹyọ kan ṣoṣo náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.